Ọ̀nà àìmọye ọ̀nà tó lè gbà sówó.
Àmọ́ gbogbo eléyìí Ọlọ́run ni yóò pa yín nu, yóò pọ̀ owó
رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
Ọlọ́run lọ́jọ́ kọ́ Ọlọ́run ó sọ yìí pé àwọn tó bá jẹ́ bíi bàbá àsìkú tí wọ́n bá fi dúkìá ọmọ ọlọ́mọ sú ẹ, má jẹ́ owó rẹ̀ run, tíráì kọ́ dá a padà fún kó tó dọ̀ràn sí Ọlọ́run jọ gbé dàrí kíámà. Ibi alìsílám.
الإسلام يريد من أولياء الأموال أن يؤدوا أموال اليتامى إليهم.
Ẹ̀hẹ́n, Alukurani wa sọ yìí pé.
ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما.
التي جعل الله لكم قياما وارزقوهم فيها واكسوهم وقولوا لهم قولا معروفا.
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم.
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا ومن كان غنيا فليستعفف.
ومن كان فقيرا فليأكل بالمعروف فإذا دفعتم إليه أموالهم فأشهدوا عليه وكفى بالله حسيبا.
ولا تؤتوا السفهاء أموالكم.
Ọlọ́run pa àwọn ọmọ òrukàn ní sùfà àwọn gbà tó ń ìdàgbà ẹni tí ò máa ń tó lè fowó sí. Bàbá ẹ̀ sì kó dúkìá lẹ̀ fún ọ̀pọ̀, kódà nínú ọ̀làjú àwọn tàwọn gàrìbíyà kò pàfẹ́tì tó náà. Ó rò pé tó bá ti di ọmọ 18 years làwọn bìlífù bó tójú bọ́, ó lè dáṣẹ ayé rẹ̀ pa fún rẹ̀, ẹ lè kó dúkìá bàbá rẹ̀ fún kí lọ́mọ 18 years sí mọ́. Bó o ṣe wò ó pọ́ dá nǹkan mọ̀ ọ́n, nígbà tó ń rọ́ọ̀bà tó fi lu 18 years kún, yóò rí pé òun waste ayé gbà wọn ni.
لا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما.
Èyí owó wọn ni Ọlọ́run kò dó sọ́dọ̀ yín pé ẹ̀yin ni ẹ máa ṣe kí ni wọ́n ń pè wákìlì owó náà.
وارزقوهم فيها.
Ọlọ́run ní lópin ìgbà tó ń bá ń bẹ lọ́dọ̀ yín tí wọ́n kéré mi dàgbà, Ọlọ́run ní ẹ máa ẹ wárísùkú, ẹ máa fún wọn bẹ́ẹ̀, ẹ máa fi bọ́ wọn. Ọlọ́run tí kò gbẹ tí wọ́n jẹ tí wọ́n mú, Ọlọ́run tí kò jọ sínú ẹ̀rọ wọn lọ́rọ̀ ń bẹ́ẹ̀.
وكسوهم وقولوا لهم قولا معروفا.
Ọlọ́run ní ẹ tó dá sọ fún wọn kọ́ má di pa yóò máa béèrè pé òun sì wá ń rìn rádaràda báyìí, bàbá yín fogún lẹ̀. Ọlọ́run ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Kọ́ máa di pé yóò máa lọ tọrọ oúnjẹ káàkiri, èyí ṣe tẹ́bi ń pọ́, bàbá yín fogún lẹ̀. Ọlọ́run ẹ bá rọ̀ wọ́n lọ́rọ̀ pẹ̀lú owó bàbá wọn, ẹ fún wọn ní jẹ múmu.
وقولوا لهم قولا معروفا.
Kọ́lá màrúfà ni tí wọ́n bá ń sọ̀rọ̀ sí i létí kékeré ń gin fún ọ yìí, kí ni kàn tọ́ lé ọ lọ́wọ́ sí owó bàbá rẹ ni tóun náà fẹ́ máa ṣe pé ọ wà sọ pé tiẹ̀ náà ní í ṣe. Mo bá kó gbogbo ẹ̀ fún ọ ní ìsìn tí mo ní ọ máa darí ẹ̀, máa darí kọ́mpìnì yìí, máa ti gbá àwọn ọ̀rẹ́ rẹ wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ṣe sùúrù kò fi ní fámìlì kò níyàwó, ìgbà tí wọ́n ní tó bùkátà gbọ́ má wéṣì ẹ̀. Ọlọ́ni kò lè máa rúfà ọ̀rọ̀ rẹ ni ọ sọ fún nǹkan ẹ̀ ní má sọ pé sẹ́ẹ̀rì rẹ pé ṣá. Bàbá rẹ iṣẹ́ sí mi lọ́wọ́ ni bàbá rẹ iṣẹ́ sí ọ lọ́wọ́, wọ́n kò ṣe èyí tí ń bẹ lọ́wọ́, wọ́n kò ṣe bàbá rẹ lónìí.
Èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀
Ọlọ́ni kò lè
قولوا لهم قولا معروفا. وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá kó fún wa gan-an, Ẹ sì dánwò fún wọn.
Ọlọ́run tẹ́ bá kó fún wọn gan, ẹ ṣèdánwò fún wọn.
Ẹ ṣe tẹ́ẹ̀sì fún wọn.
Ẹ ṣe tẹ́sì fún wọn pé sílẹ̀ akáyì wọ́n ti dó dáadáa.
Kílò aka eléyìí ti dúró dáadáa. Bó bá já sí pé kọ́mpìnì wọ́n lọ máléjẹ, ọ̀ ń lọ rajà ń sáínà, ọ̀ ń ra Dubai, ọ̀ ń ṣe gbá, ọ wà fowó díẹ̀ dán o, wọ́n náà wà lọ rajà yìí wá.
Ọlọ́run wá wò.
Bọ́yá ẹni tó bá ti gbowó tí ò náwó tán ni, tí ò ní lè ṣàkáǹtì. Ọlọ́run ní ẹ sì dánwò fún wọn.
حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا.
Kí ló dé tọ́lọ̀ ń so pọ̀ mọ́rọ̀ nìka? Ọlọ́run mọ̀ yìí pé ìtọ́ bá mú yàn lọ ayé dé stage tá a ti wá rí pé eléyìí tó yàwó nílé, eré ẹ̀ gbọ́dọ̀ ti pé ọ gbọ́dọ̀ máa ti ń ṣe yáyà ọ̀làjú àlùkùrá nínú. Ẹ ṣe tẹ́ẹ̀sì fún wọn tẹ́ẹ̀fì rí i pé wọ́n tó àsìkò tí wọ́n ó níyàwó ńlé, àbóbìnrin náà ni ó ti tásìkò tí ó lọ́kọ ńlé.
فإن آنستم منهم رشدا فادفعوا إليه أموالهم.
Ó ti sọ̀rọ̀ ìyàwó àtùmọ̀pẹ́ ní bàlágà tán ni, kí ló tún dé tó gbérú sídá wá?
إن آنستم منهم رشدا.
Ẹlòmínà tó yàwó nílé àmẹ́rìírí ò pé.
Nítorí gbé rúṣídá wá ẹlòmínà.
Bójú obìnrin tí a bá kó gbogbo dúkìá àwọn fún, ọkùnrin kan ní ó kó fún lòun wà kó gbẹ̀sà lọ. Bọ́jọ́ ọkùnrin ni tí wọ́n kó dúkìá àwọn fún, obìnrin kan ní kí pé sẹ Ọlọ́run ní àti gbọ́ pé ó ti tó yàwó nílé, ẹ wá kẹ́fí sí i, ẹ wòye sí kẹ́ ẹ rí yípo tó máléèjì nǹkan lákàyè rẹ̀ gbé. Lákàyè rẹ̀ gbé níta fẹ́ dìlífà fún yìí.
إن آنستم منهم رشدا فادفعوا إليه أموالهم.
Ọlọ́run dìfáwù ní fowó bàbá rẹ̀, ìwọ mójútó kó fi dàgbà, tó bá dàgbà dówó padà fún Ọlọ́run ní ẹ dówó wọn, ẹ dówó wọn padà fún wọn.
ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
Ọlọ́run má tó o pọ́ bàbá rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n ta ṣe bàbá àsìkú ta kó dúkìá ọmọ ọlọ́mọ fún ẹ. Ọlọ́run má jẹ́ owó rẹ̀ ní ti jẹ, má nà ní nàá pa tọ́kàn máa ná lọ owó tí ọ̀la kàǹtì. Ọlọ́run ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀.
ومن
Kọ́ máa ná, kọ́ ọmọ wa ná bẹ́ẹ̀ ní ti tayọ àlà, ọmọ náà ní ti gbẹ́rùgbọ́n kò gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn èèyàn gbọ́dọ̀ bí ọ́ bọ́ bá ná sílẹ̀ kan bẹ́ẹ̀ sàkáǹtì ẹ̀ tìjà amadisi tó torí ẹ̀ náà.
Ọba anásílẹ̀ kámbẹ̀ sàkáǹtì rẹ̀ wájà màrísì tó fi ná.
Inú owó rẹ̀ ń ọ sàkáǹtì ẹ̀.
Nínú owó rẹ̀ Ọ sàkáǹtì
Ó lè jẹ́ òun lọ fẹ́ lọ skul, ó lè fẹ́ raṣọ, ó lè ní pocket money, ó lè ní dín kankan. Bẹ́ẹ̀ Ọlọ́run bí wọn náà bá nítọ́ jẹ́ tálíkà tó fẹ́ mú bẹ̀ fi tọrẹ, àbí ọmọ tiẹ̀ náà tó fi ó di liability sóhun lọ́rùn lọ́la, ọ wàá pé egúnlẹ̀. Èmi ò lágbára o, ẹ̀gbọ́n mi lọ́lọ́run ṣe ní dúkìá, òun náà ní bọ́ wa o, ó sì ti lọ. Àmánà rẹ̀ ní inú owó tó fi lẹ̀ sọ yọ̀dá kí n máa rán àbúrò rẹ̀ náà díẹ̀ díẹ̀ kó má tún jẹ́ bùkátà rẹ̀ tó bá dọ̀la. À ń jáde yẹn ò mí ni Ọlọ́run bí mo fẹ́ kó o ṣe má na níta yà àdàpé ta ní òbí mi.
تأكلوها إسرافا وبدارا أن يكبروا.
À ń yẹ kìbárù ní ti gbẹ́lùgbọ́n rí ti tayọ àlà. Wípé fún ọ ní gbogbo ìsìláfà tí wíwùn náà olòṣì ni o tó ní tó fẹ́ máa múnú ẹ̀ díẹ̀díẹ̀, Ọlọ́run má jọ pọ̀ jù.
ومن كان غنيا فليستعفف.
Bàbá ẹ̀ wá lówó, ìwọ náà ni. Ọlọ́run falẹ̀ ẹ̀sítẹ́fíf sowó rẹ̀ jẹ́jẹ́.
Sówó rẹ̀ jẹ́jẹ́.
Ní falẹ̀ ẹ̀sítẹ́fíf mójúkó nu tí wọ́n kó lẹ̀, wọ́n náà ti ní tiẹ̀ tó lè lò, tọ́mọ rẹ̀ ó lò, tíyàwó rẹ̀ ó lò, owó olówó sì kí ọ̀rẹ́.
ومن كان فقيرا فليأكل بالمعروف.
Bàbá ajólòsì bí tá a sọ síwájú tọ̀ wá ní wọ́n sì kó ẹ̀gbọ́n rẹ̀ sí ọlọ́dọ̀.
فليأكل بالمعروف. إذا دفعتم إليه أموالهم فأشهدوا عليهم.
Ọlọ́run tẹ bá ti wá dán wọn wò tán, tẹ ṣe tẹ́sì fún wọn, tẹ rí i pé ó ti tó dúkìá múdání, Ọlọ́run ní tún yọ̀dá kó fún báwọn náà, bọ́ọ̀bà kó fún jọ́ lẹ́lẹ́rìí.
أشهدوا عليهم.
Ẹlẹ́rìí gbọ́dọ̀ wà ipe tó mo bá wọn mú àwọn ọmọ yìí mú dání ni mo ti wá rí i pé tó alihamudulilayi mo tọ́ wọn yìí.
Mo tọ́ wọn yìí.
Àwọn náà ti tójú, wọ́n ti tójú mú, wọ́n lè mójútó kọ́mpìnì bàbá wọn, wọ́n lè mójútó dúkìá bàbá wọn. Tó ẹ̀yin wá jẹ́jẹ́rìí sí i, ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ̀ bàbá wọn, Ẹ̀yin ẹbí, òun ni mo fẹ́ rí àǹdòfà fún wọn o. Ọlọ́run ní kọ́ lẹ́rìí.
وكفى بالله حسيبا.
Láti fi lè ṣe kí ni dìfà nípa pé kó wọ́n má wéṣítì kúrọ́lọ́ mọ̀ pọ́nà téèyàn fi gbà kó jọ ọ̀rọ̀ nù.
Rọrọ mọ́ gbọ́dọ̀.
Wàhálà ńláńlá ni.
Wàhálà ńlá la fi kó jọ kò rọrùn.
Kéèyàn tó kó dúkìá jọ, wàhálà ńláńlá ni.
Dúkìá jọ kò rọrùn.
Ọ gbọ́dọ̀ sí kí owó ni.
Ọbọ̀rọ̀ sí kí owó ni.
Ọ gbọ́dọ̀ jẹ́ kó wéṣítì.
Ọ̀bọ̀ jẹ́ kó wéèsì.
Nítorí tó bá wéṣítì yá, Ọlọ́run ní ẹ dààmú.
Ọba file wéèsì ẹ̀ dààmú.
Kó wọ́n má wéṣítì, ká sì ti dìfáò tá à ń pè ní wìkọ́yà fowó. Òun ló bí ọ̀rọ̀ gbèsè. Ẹni tó lọ yáwó, ẹni tó lọ yáwó.
Ẹni tó lọ yáwó.
Òun fẹ́ ṣe bísínẹ́sì, ó wá lọ yáwó, kì í sowó èlé o.
Ó fẹ́ ṣe bísínẹ́sì, ó wá lọ yáwó, àmọ́ kì í ṣe owó èlé.
Ẹ bò mí láṣìírí.
Ẹ dákun, ẹ bòmí láṣìírí ni.
Ó lè jẹ́ báǹkì lọ́lọ́.
Ó lè jẹ́ báǹkì ló lọ.
Ó lè má lọ báǹkì, kọjá ẹnìkan tọ́lọ̀ ń kẹ́ni pé dákun ṣàánú mi, fún mi lówó. Tó bá fún mi lówó, èmi náà máa ṣe díẹ̀ díẹ̀, Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ọba kó tún bá ń fàdúrà tì í, kọ́lọ́run dákun kó gbọ́wọ́ tèmi náà sókè tọ̀. Nítorí kó wá lè sì kí ọ, Ọlọ́run ní wọ́n yí alásán.
Owó tó fẹ́ yá ni Ọlọ́run bá ní ẹ̀ níyà lásán.
Wọ́n yé kàn dé ní ìsìnkú mo fẹ́ yáwó.
Wọn kẹ́ni pé mo fẹ́ yáwó.
Kò sì kówó fún un.
Kò sì kówó fún kó máa lọ.
Irọ́.
Àbí kò ọ̀nà ògbà kókó ń bẹ́ẹ̀.
Ọlọ́run ní kò sínú ọ̀làjú o.
Kò sínú ọ̀làjú bẹ́ẹ̀ tí ẹ bá ṣe bá nì.
Èyí tó wà nínú ọ̀làjú.
Èyí tó wà ní ọ̀làjú.
Ẹ jẹ́ nǹkan yín bẹ́ẹ̀ ṣe ṣe.
Ẹ jẹ́ nǹkan ibẹ̀ ti ṣe ẹ̀yin méjèèjì.
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى.
إلى أجل مسمى فاكتبوه وليكتب بينكم كاتب بالعدل.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
فليكتب وليملل الذي عليه الحق.
وليتق الله ربه ولا يبخس منه شيئا فإن كان الذي عليه الحق.
وإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يمل هو فيملل وليه بالعدل.
أن يمل هو فليملل وليه بالعدل واستشهدوا شهيدين من رجالكم.
فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء أن تضل إحداهما
فتذكر إحداهما الأخرى ولا يأب الشهداء إذا ما دعوا.
فتذكر إحداهما الأخرى ولا يأبى الشهداء إذا ما دعوا.
ولا تسأموا أن تكتبوا صغيرا أو كبيرا إلى أجله، ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم وليس عليكم جناح ألا تكتبوها.
وأشهدوا إذا تبايعتم ولا يضار كاتب ولا شهيد وإن تفعلوا فإنه فسوق.
وإن تفعلوا فإنه فسوق
الله والله بكل شيء عليم.
Ẹ bá fẹ́ yáwó.
يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى.
Àtẹni ó yá yẹn lówó, àtẹni ó wá yáwó, Ọlọ́run lọ́wọ́ adé ó fẹ́ yáwó, wọ́n náà fẹ́ kọ́wọ́ fún un. Tọ́ owó tẹ́ ẹ fẹ́ kó fún yẹn dìgbà kan ní o.
فاكتب
Òkúkú bùn. Ọlọ́run ní ibi tọ́làjú wà, ẹ̀jẹ̀ ń sọ fún yín.
فاكتبوه.
Ẹ̀sà agirímẹ́ǹtì fàkìtùbù. Ọlọ́run ní ẹ̀kọ́ lẹ̀ iye báyìí mọ̀yọ́ ní déètì báyìí lọ́jọ́ báyìí, kó sì máa bẹ́ńbẹ́ nọ́rọ̀ tiẹ̀ náà kí mo yá iye báyìí lọ́wọ́ lágbájá ní déètì báyìí lọ́jọ́ báyìí, bọ́ bá tún lè fà kókò sí gan fi sí.
وليكتب بينكم كاتب بالعدل.
Ọlọ́run tẹ bá fẹ́ kọ́ láàrin ara yín bìlẹ̀ ádìlì ni, má torí kọ́ yáwó ẹ wá fẹ́ sàgírímẹ́ǹtì kọ́ wá kọ́ ń tójú ń tọ́ yá lọ. Ìwọ náà má torí pọ́ yáwó torí pọ́ jẹ́ gbèsè ọ́ padà san kọ́ wá kọ́ tí ò tó ń tọ́ yá. Bìlẹ̀ ádìlì ní kọ́ jẹ́.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
Alikatibu òun náà gbọ́dọ̀ kọ̀. Ẹni a bá pèpè wá bá wa kọ lẹ́tà ìwà bá sàgírímẹ́ǹtì, kóun náà má kọ̀ láti sàgírímẹ́ǹtì.
أن يكتب كما علمه الله.
Gẹ́gẹ́ bọ́lọ́hún ọba bó ṣe fi mọ́, nítorí onímọ̀ rẹ̀ wọ́n fi pè ọ́ pé ọwọ́ akọ. Èyí ẹlòmíín lówó tí ó sì ní mọ̀ nǹkan kan lọ́jà tó pé nǹkan kan ò yé, Ọlọ́run kan darí owó kọ ọ̀dọ̀ rẹ̀ náà ni kó ló lè má ma bí wọ́n ṣe fi ìdí ìgò kọ hó.
Olùmọ̀ ọmọ bá ti fìdí ìgò kọ ó, ọlọ́kàn ti dájú ó kọ ọ̀dọ́ rẹ̀ ní.
فليكتب وليملل الذي عليه الحق وليتق الله ربه.
Ìwọ onígbèsè wọ́n lọ wá yáwó, ọwọ́ yáwó ọ̀wá lágbára onímọ̀ àbọ̀ onímọ̀ kọ̀sáyè fún ọ. Ọlọ́run ní pé mùláwù fẹ́ni tí ó bọ̀ ọkọ níbi mọ̀ọ́yá yìí báyìí nígbà báyìí lákòókò báyìí. Ọlọ́run tẹ bá wá pé mùláwù fún tó wá ń kọ́.
وليتق الله ربه ولا
Má pa nǹkan kan máa ń bẹ̀.
ولا يبخس منه شيئا فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا.
Ẹni ọ̀yáwó náà nu tí gbèsè ń bẹ lọ́rùn rẹ̀, òun lánàá kọ́ fẹ́ sàgírímẹ́ǹtì owó tó yá yọmọ á pè mùláwù fẹ́ni kejì rẹ̀. Ọlọ́ni sẹ̀fíyà ó ti bọ́ sọ́ńdà pé kò ní mọ̀.
أو ضعيفا.
Tó bá jẹ́ bí ẹni tí ọmọ akọ tí ọmọ ká àwùjọ yìí fa àbó nímọ̀, accident lè wá fún, àìsàn kan lè wá fún, nǹkan kan lè ṣẹlẹ̀ sí tí òjò lè kọ́.
أو لا يستطيع أن يمل هو فليملل وليه بالعدل.
Àbí àròjà rẹ̀ kan dé tí àgbáláyè kọ́kọ́ ó ní pèmù láwùfẹ́ ni tí ó kọ́. Bí ìgbà táwọn bàbá wa máa ń pààkì kọ́ ń jọ òun, àwọn ò lè kọ́, wọ́n sì fẹ́ kọ́ lẹ́tà sí ìdálẹ̀, wọ́n wàá pẹ́ nìkan tó máa kọ́. Aláàjì mọ́ gbọ́ yóò tó kọ́, wọ́n bá kọ́ tán kà á fún mi. Ọ̀hún bí mo ṣe wí bá òun kọ́ òun sọ fún ibi mo níjọ́ mẹ́fà òní ni kó dé. Ọlọ́run sọ bẹ́ẹ̀ yìí pé
فليملل وليه بالعدل.
Wálíyùmù lílí
وليه بالعدل.
Nítọ́jọ́ sọ pé wàlíyù ni pé next kí lè máa ń pè of gain, kò sẹ́ni tí ò ní bí wọ́n bá lè kọ́ ipe kó wọ́n kó pè múlá òun fún wọ́n wá ráyè ọ̀rẹ́ ọ̀ nǹkan kan ṣe ọ́ wá pé léyìn pé tọ̀ sọ ní tí ọkọ̀ fún un.
واستشهدوا شهيدين من رجالكم.
Ọlọ́run ni ẹ ṣe déédéé, tẹ bá wá fẹ́ kọ́ bẹ́ẹ̀ ẹ wàá pẹ́ ẹlẹ́rìí ṣẹ̀yìndé ní àwọn ẹlẹ́rìí méjì inú àwọn ọkùnrin méjì.
فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء.
Ọlọ́run tẹ bá rọ́kùnrin méjì tòsí ẹ wà wá kíni ọkùnrin kan obìnrin méjì.
وامرأتان ممن ترضون من الشهداء.
Máa bọ́lọ̀ ṣe ṣe ọkùnrin méjì kójú olùjẹ́rìí. Tẹ́ ẹ bá rọ́kùnrin méjì ẹ wá wọ́kùnrin kan obìnrin méjì. Ah. Wọ́n ní àyà yìí Níjọ́ tí o ọ̀kan náà àwọn obìnrin torí báwọn ọkùnrin ṣe bí ànábì lọ́rọ̀.
Allahu alayhi wa sallam.
Làwọn obìnrin náà máa ń bí. Ọ̀kan náà àwọn obìnrin lọ́rọ̀ bí onímọ̀gbọ́n náà ọ̀rọ̀ rẹ̀. Ó láwọ̀ obìnrin Ọlọ́run di wa kù ńlá káyì, ó tún di wa kù lẹ́sìn. Ànábì níbẹ̀ ni. Ọ tí wàá mọ̀ pé ó ń bu wa. Ànábì ní ìbú yín. Sallallahu alaihi wasallam, kò sí èbú ń bẹ̀. Kò sí èbú. Ó ní ò sí èbú ń bẹ̀. Ó ń sọ̀rọ̀ òdì yín kù lẹ́sìn. Sẹ́yìn kírun pé bíi tiwa tẹ́ ẹ̀ bá sì ń kó oṣù sẹ́yìn máa ń kírun.
Allahu Akbar.
Tẹ́ ẹ̀ bá sì ń kó oṣù sẹ́yìn máa ń kírun ni. Ọlọ́run di yín kù lẹ́sìn. Kí wàá lè tọ́ wa sọ̀rọ̀ wa níwọ̀n Ọlọ́run tó di wa kù ńlá ká ó lè mi kí n mọ̀ wí Ọlọ́run bá gan lọ sọ. Ànábì wa káyà yìí fún yín pé.
وإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء.
Ẹ bá pẹ́ wọ́kùnrin méjì kọjá lẹ́rìí, tẹ́ ẹ bá rọ́kùnrin méjì ẹ wọ́kùnrin kan, ẹ wá fobìnrin méjì tì í. Obìnrin méjì tẹ́ ẹ fi tì í wù. Ọlọ́run ní tọ́kàn bá ti fẹ́ sọnù
أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى.
Ọlọ́run ní ebè mọ̀ dá wọn. Mo mọ̀ pé wọ́n tètè máa ń sọnù nínú ọ̀rọ̀. Èkejì rẹ̀ ó lè tètè alájà tí wọ́n bí kọ́ òun ẹ gbọ́ dáadáa.
Tí wọ́n yí kọ́ alájà.
Kódà bọ́jọ́ mẹ́ náà ni a ní mami tí wọ́n wí kọ́ òun o, ìtìláàrí sọ́kọ́ òun. Ṣé ìkànsí ìtìláàrí sọ́kọ́ òun mami ẹ̀yẹ̀ wí òun wò dáadáa.
أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى.
Ọlọ́run torí tọ́ka bá fẹ́ sọnù nínú ọ̀rọ̀ nu wọn kékejì ó lè pè é bọ́. Anábì lọ́lọ́run ló wí, ọmọ bó ṣe dá yín, ọmọ kapásítì yín. Tí ọkùnrin tí wọ́n bá dáàbò, tí wọ́n dáàbò, tí wọ́n dáàbò, yóò tún stand. Yóò máa rọ́gẹ́dì ẹ̀ lọ náà ni, a máa rọ́ọ̀fù ẹ̀ lọ. Tí wọ́n bá dáàbò obìnrin nísìnyí, tóbìnrin bá ní pírọ́blẹ́mù nínú ilé ẹ̀, yóò gbé dọ́fíìsì. Bó bá ti dọ́fíìsì lẹ́sìn mọ̀ pé ó ní pírọ́blẹ́mù. Gbogbo tí ń jẹ́ ọmọ sẹ́rẹ̀ yọ kàrà mọ́. Mo ní o gbé fáìlì wa ní fáìlì burúkú kí ló ń gbé ká. Àwọn máa pé mẹ́rin mẹ́rin kí ni ṣe màdámù. Ọwọ́n máa ní
Lọ́wọ́ ṣe àmọ̀dámú.
ẹ filẹ̀ o.
Ẹ̀fún ẹlẹ́ o.
Ọmọ pọ́kọ màdámù ó ti dàábò kó tó kò lé. Nígbà tí eku bá parẹ́ fọlọ́ngbò ni wọ́n parẹ́.
Wọ́n parẹ́ wájú ẹ̀.
Bẹ́ẹ̀ tí ọkùnrin bí wọ́n ṣe dàábò tóun yóò gbádùn mọ́ra yóò wọ́n rẹ́rìn náà ni. Ó lè jẹ́ àwọn ẹ̀rí yóò tún wá lé nítorí bí sẹ́rẹ̀rùn ní rántí fìtínà tó fìtínà rẹ̀ lé ní.
الإسلام دين الثقافة. الإسلام دين الثقافة.
Ọlọ́run ní ẹ mọ́kùnrin kan kẹ wá mọ́bìnrin méjì.
أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى ولا يأبى الشهداء إذا ما دعوا.
Ọlọ́run ní tẹ́ bá ti wá mọ́bìnrin méjì ẹ̀kejì ọ̀ràn láyé àbáṣọ̀dà.
ولا يأبى الشهداء إذا ما دعوا.
Ẹ̀yin tá a ní wá jẹ́ bísínẹ́sì tí wọ́n bá ti pè yín ẹ gbọ́dọ̀ yarí pẹ̀ sí i. Tí wọ́n bá ti pè yín ẹ gbọ́dọ̀ kọ̀ ẹ wá sí bísínẹ́sì tí wọ́n ní kẹ́ wá sí bísínẹ́sì.
ولا تسأموا أن تكتبوا صغيرا أو كبيرا إلى أجله.
Ọlọ́run níbi ń ta bá yá lọ́wọ́ ara bó ṣe lè kó kéré mọ́.
لا تسأموا أن تكتبوا.
Ó tóbi ní ọ̀pọ̀ ní pápá mọ́. Ẹ kọ́lẹ̀. Ẹgbẹ́ sẹ́ni eléyìí náà wà ní ṣébí mọ̀kàn ní kókó bàtẹ̀ fún mi kí n wọ́ lòde ni.
Ẹ̀kọ́ lẹ̀.
صغيرا أو كبيرا إلى أجله.
Ṣé mọ̀kàn ní kọ́ yá mi láago rẹ̀ ni? Ṣé mọ̀kàn ní kọ́ yá mi séènì rẹ̀ ni? Kí ni bẹ nínú séènì? Ọlọ́run ló tó nǹkan. Kì í sowó nìkan. Ṣé mọ̀kàn ní kọ́ yá mi mọ́tò rẹ̀ ni? Ọlọ́run gbogbo tó bá ti jẹ́ yálà ní ara yín.
لا تسأموا أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله.
kọ́lẹ̀. Ẹ kọ́ ilé àjálù yìí dìgbà tó fi dá a padà nu.
ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى ألا ترتابوا.
Ọlọ́run ní dáálíkùn eléyìí kẹ́ẹ̀sì bẹ́ẹ̀ àkísàtù Òun ló súnmọ́ déédéé lọ́dọ̀ Ọlọ́run.
àkísàtù inda Allah. وأقوم للشهادة.
Eléyìí wọn ni ó sì gbé ìjẹ́rìí ní àkọ́mìlì sàádàtì ní ó sọ̀pọ́ọ̀tì witness yín lọ́wọ́.
وأدنى ألا ترتابوا.
Ọlọ́run eléyìí wọn ló sì súnmọ́ Kẹ́ ẹ ṣe iyèméjì lọ bẹ́ẹ̀ kọ́lẹ̀ bọ́n tí ì bá kọ̀ nǹkan lẹ̀ wọ́n ní má kù tí bá Wà má òfìsà.
قرر. فر.
Níta bá kọ yọ máa nílẹ̀ sí ni ntọ́ bá ká yọ sá lọ. Nǹkan kan ló wà lẹ́mìí rẹ ni kò nídìí kí n kọ́ ọpọlọ mi gbé tó bá yá ọpọlọ wíkì. Ó máa pe kọ́ kí ọlọ́ọ̀ni kọ́ ọlọ́ọ̀ni kẹ́ ẹ kọ́ òun ló súnmọ́ ju kẹ́ ẹ má ṣe iyèméjì.
أدنى ألا ترتابوا.
Òun ní nǹkan tó súnmọ́ tẹ̀ fi ní ṣe iyèméjì.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم.
Àfọ̀jẹ́ àtọ́já sí pé ẹ ti gbé síwájú báyìí, òun yàtọ̀ fún pa fẹ́ yáwó. Ọjà tẹ ẹ gbé síwájú tẹ ẹ jọ sálábàápàdé ńbẹ tẹ fẹ́ rà, ilé ni mo ti rí ilé, ìwọ náà ti rí ilé tó fẹ́ rà ní mọ́tò ni orí mọ́tò èmi náà fẹ́ tà, àbí ohun tó bá rí bẹ̀ tẹ jọ kójọ ní bísínẹ́sì tẹ jọ fojú tó tẹ jọ pàdé ńbẹ.
فليس عليكم جناح ألا تكتبوها.
Wá tẹ̀ bá kọ̀ǹkan kálẹ̀ lórí ẹ nítorí eléyìí ni ẹ ti jọ fojú rí, kìí ṣe gbèsè tá a mọ̀ gbà ọ̀rẹ́ ní yá yẹn ló lè kú, ẹni wọ́n yá lówó lè kú. Táwọn ọmọ olówó bá nítọ̀ bàbá wa níye báyìí lọ́nà rẹ̀ ń wọ́n á gbọ́ kó fi dúkìá lẹ̀. Bàbá yín wo ló lówó lọ́dọ̀ rẹ̀? Níbo ló ti lówó? Níbo bàbá yín ti lówó? Àmọ́ bá ti múwèé tí wọ́n fi hàn án, déètì tọ́yáwó ni, iye tó gbà ní, ọjọ́ tó gbà ní, agirímẹ́ǹtì ni, ó ti kìlíà. Àmì mi rẹ̀ rajọ dó ọfẹ́ rajà, èmi náà fẹ́ rajà, àtijọ́ rí níta àjọ fẹ́ rà láàrin ara wa.
ليس عليكم جناح ألا تكتبوها وأشهدوا إذا تبايعتم.
Àmọ́ bẹ́ẹ̀ bá jọ fẹ́ tajà ń fúnra yín, ẹ jẹ́ kọ́ lẹ́lẹ́rìí wá sí ìdó.
إذا تبايعتم.
Ẹ fẹ́ rí sí i ọ̀tá nǹkan báyìí fún mi.
ولا يضار.
Ẹ̀rí òun ni wọ́n ń pè ní witness. Ẹ jẹ́ kí witness ọ wà ń bẹ́ẹ̀. Nǹkan báyìí, ilé báyìí mo fẹ́ rà á, ojú mi ló fi tà á fún iye wọn jọ fẹnu kò sí ni bí wọ́n ti jọ ṣe ní mọ́tò ní kankan ní Ọlọ́run ní kò sí, ẹ jẹ́ kẹ́lẹ́rìí ọ wà ń bẹ́ẹ̀.
ولا يضار كاتب ولا شهيد.
Ọ̀sán burú bẹ́ẹ̀ tẹ́ bá sọ agirímẹ́ǹtì tí witness náà sì wà ń bẹ́ẹ̀.
وإن تفعلوا فإنه فسوق بكم واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم.
Ọlọ́run ẹni tá a ní kọ́ wá kọ̀wé.
لا يضار كاتب ولا شهيد.
Àtẹni tá a ní kọ́ wá jẹ́rìí. Ọlọ́run lè gbọ́dọ̀ kó nira bá wọn tí ó fi máa kọ̀kọ́ kúkọ. Ẹ sì gbọ́dọ̀ kó nira bá wọn tí ó fi máa wí ikú wì. Inú kó nira bá ní kó ti fún lówó ẹ̀yìn. Níta fẹ́ kọ́kọ́ síbẹ̀ ni.
Níta fẹ́ kọ́kọ́ nìyí, níta fẹ́ kó wí nìyí.
O ṣeun, níta fẹ́ kó wí ni. Níta fẹ́ kó sọ ni. Ọlọ́run lè gbọ́dọ̀ síbẹ̀.
لا يضار كاتب وإن تفعلوا فإنه فسوق بكم.
Ọlọ́run ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní kẹ́ ẹ ṣe báwọn, kẹ́ ẹ kó nira báwọn kó fi máa sọ tí ò sí, kẹ́ ẹ kó nira báwọn kó máa kọ́ tí ò sí, ìwà kòkì ni.
فسوق بكم واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم.
Wattaqullaha.
واتقوا الله.
Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run.
ويعلمكم الله.
Èmi Ọlọ́run ní ń kọ́ yín bẹ́ẹ̀ sì ṣe yìí, bẹ́ẹ̀ sì fẹ́ ṣe, èmi Ọlọ́run ọba ni mò ń kọ́ yín. Wallahu bi kulli shay'in.
بكل شيء عليم.
Kọ́ tán síbẹ̀ o.
وإن كنتم على سفر ولم تجدوا كاتبا.
Ẹ wà ń lé lẹ́rí ẹni tí ó bá yín kọ̀wé, tí ó bá yín ṣàgírímẹ́ǹtì, tí ó bá wà lájò tó péré àjò lọ ọ̀wá rẹ̀ nìkankan.
فرهان مكبوضة فإن مكبوضة فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته وليتق الله ربه ولا تكتموا الشهادة ومن يكتمها فإنه آثم قلبه والله بما تعملون
عليم.
Ọlọ́run ní tá a bá wà lájò.
إن كنتم على سفر ولم تجدوا كاتبا.
Ẹ wà rẹ̀ ní tí ọba yín ṣe agirímẹ́ǹtì ọ̀rẹ́ ní tó fẹ́ bọ́ ọkọ́.
فرهان مقبوضة.
Ọlọ́run ní fi tó bá ní dógò inú tó wà lọ́wọ́ rẹ̀ fi dógò àti inú tẹ́ ti nípinnu ẹ̀mí lélẹ́rí Ọlọ́run ní fi dógò.
فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته.
Sápá kan bá ti wá fọkàn balẹ̀ sápá kan pé àá kí ni lájọ orí kọ́sẹ̀ tó máa wá ṣe àgírímẹ́ǹtì pẹ̀lú mi, Ọlọ́run ò tó lẹ́lẹ́rìí láàrin wa ni èyí wọn ló tún máa dààmú sí kò tó yìí wọ́n dá padà fún mi. Ọlọ́run tó bá já sí pé ẹ̀rí ọkàn rẹ̀ làgírímẹ̀ntì ẹ̀, ẹ̀rí ọkàn tiẹ̀ náà làgírímẹ̀ntì rẹ̀, tápá kan nù apá kan bá ti fọkàn balẹ̀ síra yín.
أمن بعضكم بعضا. فليؤد الذي اؤتمن أمانته.
Ọlọ́run láàmú náà ń dá padà fún o. Òun ni wọ́n lọ sọ arákùnrin kan ó yáwó lọ́dọ̀ àwọn tí ń tíráfù tí wọ́n ń da jà wọ́n ń lọ, ọ wá yáwó ẹ fún mi, èmi náà fẹ́ fi ra ọjà ni, ọjà abúlé yìí mo fẹ́ rà, mo bá ti rà á tán tí mo jèrè ń kó padà fún yín. Wọ́n sì fún un. Ọjà ọjọ́ márùn márùn nígbà tó jẹ́ ọjọ́ ọjọ́ èdè tí wọ́n fi ra ọjà tí ó tajà tán, àwọn tó yáwó lọ́wọ́ wọn ti lọ. Ọ wá débi wọ́n ti jọ ibi wọ́n ń gbé pé, "Ah, ibi yìí náà ni mo ti gbowó lọ́wọ́ wọn, wọ́n ti wá lọ." Yìí sì fẹ́ kẹ́tọ́ lẹ́tọ̀ọ́ wà lọ́rùn mi wọ lọ́hùn tó ọwọ́ arántí ayọ̀ Ọlọ́run tó lọ ni mo ti jẹ́ lẹ́rìí láàrin yín, ẹlẹ́rìí lèmi Ọlọ́run ṣe láàrin yín. Wọ́n lọ́wọ́ kan bí àpótí okòwò ìhùn síbẹ̀ wọ́ lọ́hùn ó jẹ́rìí o níbi mo san o kọ́ mọ́ dọ̀rọ̀ sí mi lọ́run jọ́gbìn rẹ̀ kí á mọ́ ọwọ́ aṣọ àpótí òun sómi. Ọba tó tó.
Allahu Akbar.
Àwọn àti tó wọ́n kojú omi wọ́n ti lọ. Àwọn wá débi tọ́kọ̀ ó gbé wọn dé lọ́hùn. Sọ wọn pé owó àtọmọ burú okùn ẹ̀mí ni. Wọ́n wá dé tí ibi tọ́kọ̀ sọ wọ́n sí. A sì kúrò láì gbowó yìí náà. Kò lówó yìí padà, ó sì ló wọn dà padà fún mi. Ibi títí ń japoro tó ti dó sàn rò pé tó bọ́lọ̀ ti kọ́nu lóra àpótí tí ń bọ̀. Àpótí eléyìí ó yàtọ̀ gan, kí ló lè wá nú ẹ̀? Ọba tí í ṣiṣẹ́, Ọlọ́run bá sọ ọ́ sí lẹ́nu pé wọn náà ló ní tù. Owó tó bá tẹ̀ wá ń bẹ̀ mí ó tù náà o. Ọba gba àpótí, yóò já àpótí ọkàn owó ń bẹ̀ dé ọwọ́ adé pé dèédé owó tóun ya arákùnrin wọn náà ní bẹ́ẹ̀ pé Allah ó ti fowó mi ránṣẹ́ sí mi. Ọlọ́run ní tẹ́ ẹ bá fọkàn balẹ̀ síra yín.
فليؤد الذي اؤتمن أمانته.
Dá padà bẹ́ẹ̀.
وليتق الله ربه.
Ọ̀rọ̀ pé tọ́lọ́ ń bá lọ́tọ́ bá bọ̀ wálé ẹ̀ tẹ́kì
الله ربه.
Ibi tí wọ́n sá da lọ́rọ̀ sí náà ni pé ẹ sá bẹ̀rù èmi Ọlọ́run, ẹ bẹ̀rù mi o.
ولا ربه ولا تكتموا شهادة ومن يكتمها فإنه آثم قلبه والله بما تعملون
Wálé ẹ̀ tẹ́kì láhàrọ̀ bá
عليم.
Ọ̀nà karùn-ún tí a fi ṣìkí owó níbi ọ̀làjú Ìsìláàmù dénú.
Ọ̀nà kanu tí a fi ń sìkẹ́ owó níbi ọ̀làjú Ìsìlámù dénú ni.
Nínú ẹ̀ náà ni kéèyàn ọmọ bó ṣe lè pílẹ̀sì owó sáyè rẹ̀. Gbogbo ẹni tí mówó tó ọmọ bó ṣe dá padà bẹ́ẹ̀ ó tó sí.
Gbogbo ẹni tí mú owó tó ọmọ bó ti dá padà síbẹ̀ ó tó sì.
Níbi a bá ti mú nǹkan káwá bá ti dá padà bẹ́ẹ̀ ni.
Ibi a bá ti mú kan ọmọ bó ti dá padà síbẹ̀ ni.
Ó ti mú.
Ó ti mú.
Báwo ló ti fẹ́ padà?
Báwo ló ti fẹ́ dá padà síbẹ̀?
Lórí jẹ́ kó rí àwọn tí wọ́n bá rí di kílẹ̀ ń pé economics kọ́. Àfẹ́yọ́rọ́ bá sànú ni òní láwọn.
Àbí tọ́lọ̀ bá sá nínú wọn lò ní láhùn.
Wọ́n máa tọrọ tó pakọ́ bọ̀ bí sílẹ̀ kan yìí bá jáde nísìnyí, ok, torí kí ló fi jáde? Purpose wo ni mo fi fẹ́ náà? Ok, báwo ló ṣe fẹ́ padà? Wọ́n á máa bí wọ́n ṣe máléjì nǹkan.
Àwọn ọmọ bẹ́ẹ̀ tí márèjì kan àwọn kì í tètè yọ̀ǹda ṣẹ́ńjì fún èèyàn.
Lọ́dà pé
Al-Islamu dinu saqafati. Al-Islamu dinu saqafati.
Lọ́jà ni pé kò sí bí kọ́mpìnì ṣe tóbi tó tí ó bá ti ní àwọn tí wọ́n ọ́dìtì ẹ̀, tí wọ́n ọ́dìtì àkáǹtì yẹn, á collapse ni. So àwọn ọ́dìtì ń bí sísì bá sọnù, àkókò ni ó gbà wọ́n o, àwọn wá jáde.
Jáde.
Alhaji Túndé Kazeem, ọlọmọsá yàáfẹ́, ọlọmọsá yàáfẹ́, ọlànà Ramadan, ọlọmọsá yàáfẹ́. Ìjọ kan ó ń ṣiṣẹ́ lọ́kàn nínú àwọn báǹkì wa, báǹkà ni tọ́lọ́ ń ṣiṣẹ́ léyà gidi. Wọ́n wá yá àwọn èèyàn lówó, ọjọ́ tí wàá lọ. Ọ̀gá ẹ̀ tó ní iléeṣẹ́ àwọn wá dá owó padà, ọ̀gá wa náírà ọmọ ìjà ju olówó pọ̀ mọ́ tiwa o. Wọ́n ò jẹ́ wá lówó, àwa la jẹ wọ́n. Àyètúndé ní nọ́ọ̀sà aláwa la jẹ wọ́n. Ọ̀gá bá mú fáìlì jáde pé àwa la jẹ wọ́n lówó. Kò wá fẹ́ gbọ́gà ẹ̀ lẹ́nu olókìsà. Oṣù 3 lọ́gba Ayìtúndé tó fi púrúfù ń tọ́sọ̀ òun pé ibi tó há sí ni owó òun tó òun há sí ni àwọn ni wọ́n jẹ wá.
Àwọn ni wọ́n jẹ wá, ibi tó náà há sí nìyí.
Owó tó lè ti ẹni olókọ ní nǹkan fẹ́ sọ kọ́mpìnì yẹn ni, nǹkan fẹ́ sọ báǹkì yẹn ni, owó tó lè bí odidi báǹkì yẹn wó, òun ló ṣe fún wọn. Ibi náà wọ́n sá fún o. Àmọ́rọ̀ kọ́ wọlé àjọ kan tó sòótọ́ níta kéwúdé bẹ́ẹ̀ yìí, ọlọ́mọṣà kẹ́.
Ọlọ́run mọ́sá kẹ́.
So ètí wọn kọ́ ni ẹ̀kọ́ kan ni Islam náà sì rí i pé náà làjú kan téèyàn fi sì kí owó ni ní ó gbé wa lọ síbi ọ̀rọ̀ anabi Suleiman àti anabi Dawud.
وداود وسليمان إذ يحكمان في الأرض نفشت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين.
ففهمنا سليمان وكلا آتينا حكما وعلما.
وسخرنا مع داود الجبال يسبحن والطير
وكنا فاعلين.
وداود وسليمان إذ يحكمان في الأرض.
Wọ́n ní anabi Dawud
وسليمان
àti anabi Suleiman aleyhi salatu wa salam.
إذ يحكمان في الحرث إذ نفشت فيه غنم القوم.
Àwọn tí daran bí àwọn Fílàní, àwọn daran yìí wọ́n wá daran wọnú oko. Ìdaran wọnú oko òun ló bí judgement. Wọ́n daran wọnú oko dé, ẹran jẹ gbogbo oko yẹn ni, ọjẹ oko olóko ọjẹ tányányá. Ní wọ́n wá kẹjọ lọ́dà nabi Dawud aleyhi salatu wa salam. Darandaran yàgò tán rẹ̀ lọ́wọ́nú ọgbà wa, ọwọ́nú oko mi, ó sì jẹ́ gbogbo oko mi. Adájọ́ sì ni wọ́n kẹjọ wá kóòtù nu. Lànàbì Dawud aleyhi salatu lòun wá adájọ́, kò sí nǹkan kan, kò nira, ọfẹ sọdọ lò sínú ẹ bá ń kó gbogbo àgùntàn rẹ̀, máa kó àgùntàn wo lóko, máa ká àgùntàn wo lọ.
Ìwọ ló kó mọ kágùtàn lọ.
Má jọ sọdọ lò sí.
Má jẹ́ ó sọ́dọ̀ lòsì.
Òun ni kò fọwọ́ mọ́sì kó dolo sí. Oko tó bàjẹ́ ìwọ lọ gbà á. Ok, anabi Sulemanu sì da anabi Dawuda dájọ́. Sọ ma pé kóòtù méjì náà ní sìn bẹ́ẹ̀. Mi a bá lọ high court, wọ́n lọ court of appeal kọ́, kó tó wá kan Supreme Court.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Ló fi mà yí pé kò sẹ́ni tí ò dájọ́ dáná àwọn méjèèjì àti bàbá àtọmọ kọ́ márùn pẹ́jọ́ tí Dáúdà dá ni ọ̀dà tó, àmọ́ nídìí wọn lọ Supreme Court.
Wọ́n kò ní high court, wọ́n lọ Supreme Court.
Wọ́n á dájọ́ tán, lànàbí Sulemana ní à dádì, Ó yẹ ká wòye sẹ́jọ́ yìí o, ẹjọ́ tẹ́ ẹ dá yìí bẹ́ẹ̀ kọ́. Ànábì Sulemana ní ẹjọ́ tètè dáhùn tó bí ọ. Ó ní dádì ẹ wòye sí i. Nígbà tí ọ̀jẹ̀ bàbá rẹ̀ ọgbádùn, Ànábì Dáúdà ní tọ̀ sọ ẹjọ́ ṣe rí tí wọ́n bá ní tọ́ sọ tọ́ dáa ju tí èmi ọ̀sọ̀. Ànábì Sulemana ní sẹ́ bá gbà ńlá èmi náà sọ o. Ó ní sẹ́ rí bẹ́ẹ̀ mi sẹ́ fẹ́ ká dájọ́ yìí. Ẹ kó àgùntàn òun fólóko kókò dání, oko ni ẹ wá kó fẹ́ni tó ní àgùntàn kó wá bọ́ sídìí oko òun kó ro kó mójútó gbogbo ntẹ̀ràn jẹ́ ń bẹ̀ òun kó gbìn síbẹ̀ kó dàbí tàkọ́kọ́ tí olóko bólóko ṣe filẹ̀ gẹ́lẹ́ tẹ́ran fi jẹ́ kó dà bẹ́ẹ̀. Tó bá ti wá dà bẹ́ẹ̀ tán kó wá do fa oko fólóko kó gbàgùntàn ẹ̀ padà. Dáwọ́dà ní tiẹ̀ tọ́ da ìdá o, Ọlọ́run ní tí Sulemana ń dáhùn lèmi náà fara mọ́. Ìyẹn lọ́wọ́ ajọ́ Ọlọ́run ó ń yí àwọn méjèèjì, Ọlọ́run ní bàbá àtọ́mọ.
وداود وسليمان إذ يحكمان في الحرث.
Àwọn méjèèjì wọn dájọ́ dá ọ̀rọ̀ oko sì lọ́dẹjọ́ tágùtà wọnú ẹ̀.
إذ نفشت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين ففهمناها سليمان.
Suleiman. Ọlọ́run ní fa amuna Suleiman, Ọlọ́run náà Suleiman yẹn mọ́ gbọ́n wọ́n rí Sule tọ́gọ̀ rí ni.
ففهمناها سليمان.
Wọ́n rí sílẹ̀ tó gọ̀ rí ni.
فهمناها سليمان.
Bọ́ bá gọ̀ ọ́ yóò kọjá ni. Ọlọ́run mọ́ gbọ́n, mọ́ gbọ́n pípọ̀, mọ́ gbọ́n Sulemanu pípọ̀.
وكلا آتينا حكما وعلما.
Ọlọ́run ní kúlá àti bàbá àtọ́mọ.
آتينا حكما وعلما.
Ọlọ́run ní bí mo ṣe kẹ́ Fárúkú mọ́ kẹ́ Sulemanu.
آتيناه حكما وعلما.
وكلا آتينا حكما وعلما.
Ọlọ́run ní mo fún ní Okman.
وعلما.
Okman, Ọlọ́run ní mo fún ní kíni wisdom. Wàyí ni mà Ọlọ́run mo tún fún anabi Sulemana mo fún ní mímọ́. Àyè tó bá ti yẹ kó lò mà yóò lò mà, àyè tó bá ti yẹ kó lo wisdom yóò lo wisdom. Gbogbo ìgbà kan ká lówó ibẹ̀ ní ìmọ̀ ló lò, bòmí wisdom ló lò.
Ọlọ́run ló fún Anábì Suleiman méjèèjì, ó fún lọ́gbọ́n, ó sì fún ní làákàyè.
Bí anabi Sulemana ṣe ṣe òun èwo ni túmọ̀ ayé pé bá a ṣe place owó. Tọ́gbọ́n bá anabi Dáwúdà ṣe ṣe ẹnìkan ti dòdò sí i, òun ti wá balance ẹ̀. Ẹ̀yin olóyìnbó máa ń pè ní check and balance. Òun balance ẹ̀ ní pé náà kò ní lọ bá òun tó ṣẹlẹ̀ ní pé olóko ni kó gbàgùntàn dání fúngbà tó fi já sí pé kó ẹ wá gbé oko fálágùntàn kó lọ tún oko yẹn ṣe, tóko yẹn bá ti wà òkè kó dóko padà fọlọ́kọ lọ sí.
ففهمناها سليمان.
Ọlọ́run ní fahamina Suleiman.
وكلا آتينا حكما وعلما وسخرنا مع داود الجبال يسبحن والطير وكنا
Ọlọ́run ní anabi Suleiman
عليه الصلاة والسلام.
Inú ẹ̀ bẹ́ẹ̀ láti fi lè já sí pé kí ìsẹ̀mí èèyàn kó lè lápọ́nlé, ká balance gbogbo nǹkan bá yẹ ká balance ẹ̀ ní Ọlọ́run fi ṣe kíni ló fi wò ó pàwọn kan bẹ láàrin wa tí wọn ò lágbára lè fẹ́yàwó. Gbogbo èèyàn kó ní kápá àti fẹ́yàwó, ó sì ti tó ẹni tí lóbìn.
Gbogbo ẹ̀kọ́ ló ní kápá àti fẹ́yàwó, ó sì ti tó ẹni tí ń lóbìn.
Ọlọ́run ní ẹ̀ empower wọn.
Ọlọ́run ní ẹ̀ pàwọ́ àwọn ẹ̀ pàwọ́ rẹ̀.
Ẹ fowó tẹ ẹ níhun, ẹ fi empower rẹ̀ kóun náà tara owó ní kó dẹni tí ó lómi kó fi lè ní family.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم.
وأنكحوا الأيام منكم والصالحين من عبادكم وإمائكم.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá jẹ́ àwọn ọmọ ọ̀dọ́ yín tí wọ́n lágbára àti fẹ́yàwó, wọn ò lówó, Ọlọ́run ní ẹ bá mi fẹ́yàwó fún wọn. Àwọn tó bá jẹ́ àwọn ẹrú yín lọ́kùnrin àbáwọn ẹrú yín lóbìnrin tí wọn ò lágbára láti lọ́kọ, wọn ò lágbára láti láya, Ọlọ́run nínú owó tẹ́ ẹ ní, nítorí ọ̀dọ̀ wa ń bí lóbi ti yí sí, tó bá délẹ̀ lárúbáwá obìnrin ò yí sí.
Ọ̀dọ̀ wáyà yín lóbìnrin ti yí sí, ọba díẹ̀ lárúbá kò yí sí lọ́hùn-ún.
Dọ́ọ̀rì táwọn máa ń gbà.
Dáwọ́rì táwọn máa ń gbà.
Nítorí pé ọ̀fẹ́ fẹ́yàwó.
Nítorí pé ọ̀fẹ́ fẹ́yàwó lọ́dọ̀ tiwọn lọ́hùn-ún. Ọ̀fẹ́ tago fámìlì rẹ̀.
Wọ́n lè ní kó tó fẹ́ ọmọ àwọn ọ̀rá lé. Mo lọ sí ìlẹ́lọ́bà ń jọ kan, ọkùnrin kan wá wá, orí ẹ̀ ti fẹ́ yí. Kí ló fẹ́ yí lórí? Ìyàwó tó fẹ́ òun lọ lọ. Kí ló le tó báyìí ń pa obìnrin lọ? Ọlọ́run ó fún ọ lómi, ó ní ha, òun ti dolo sí torí ẹ̀. Ó wá lọ gbé list jáde, àwọn gold tó wọ́ọ̀tì owó gidi rọ, àwọn gold gidi ni o, bíi 50 wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Tẹ́mi ò ní máa sọ iye tọ́jẹ́ tí ó wá kan dúkìá, ó tún wá ra lé, ó sì gbogbo rẹ̀, obìnrin ò yí sí. Ó rí i pé lábáwá lọ́lọ́run bá lọ́jọ́ gbáyà yìí wá, Ọlọ́run ti mọ̀ ṣe sí wọn. Ọlọ́run ní tẹ́ bá wá nínú wọn,
الأيام منكم والصالحين من عبادكم وإمائكم.
Àwọn tó dáa nínú àwọn ẹrú yìí ọkùnrin, àwọn ẹrú yìí obìnrin.
إن يكونوا فقراء.
Ọlọ́run ní ìyàwó fúkọ́rọ́ tí wọ́n bá jẹ́ ni tí ò ní, wọn ò ní kápá, wọn ò lówó, wọn ò ní nǹkan kan láti fi márì.
يغنهم الله من فضله.
Ọlọ́run nínú owó tí mo fún yín ni ẹ bá mi rọ̀ wọ́n lọ́rọ̀, ẹ rọ̀ wọ́n lọ́rọ̀, ẹ ràn ẹ empower wọn nínú ọlẹ́ mi Ọlọ́run tí mo dá yín.
والله واسع عليم.
Ọ̀nà wallahu wasi'un alim. Bẹ́ẹ̀ bí kẹsì lè wo tó lọ́dọ̀ yín, èmi ní Kẹ́mi gbá èjú ti yín lọ, mo ti ní màá ju gbogbo nǹkan lọ. Nínú yí pé Ọlọ́run ọ̀fẹ́ fẹ́ nìkan lẹ̀kọ́ jẹ́ ní àbùkù.
Inú wípé Ọlọ́run bò fẹ́ fẹ́ nìkan lẹ̀ kó jẹ́ ní àbùkù.
Ẹ yà sí wọn.
Ẹ yà sí wọn.
Nínú ẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run wá fi pinnu tí ń jó sí, tó wá fi ṣe ìlàjì fún tí ń jẹ́ òṣì, tó fẹ́ adọ́lọ́rọ̀, kìí ṣe pé rẹ́rẹ́rẹ́ bílíọ̀nìyà hàn àníta ó fi dọlọ́rọ̀ níwọ̀nba ló wá mú takafulu lẹ̀ ìtìmáyé wá.
الاجتماعي.
Lárúkọ́ni fi hàn sọ pé innama.
إنما الصدقات للفقراء.
والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله.
وفي سبيل الله وابن السبيل فريضة من الله.
والله عليم حكيم.
إنما الصدقات للفقراء.
Wọ́n ní torí àyà yìí.
كان سيدنا أبو بكر الصديق.
Abubakar Siddiq radiyallahu ta'ala anhu.
يهتم بأمر هذه الصدقات حتى يعلن الحرب على من امتنعوا.
Ọ̀rọ̀ sàká nígbà gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀, Abubakar ṣàkólé kan rẹ̀ pípọ̀ pípọ̀ pípọ̀.
حتى يعلن الحرب على من امتنعوا عن أدائها.
Ọgbà àwọn tó kọ̀ tí wọ́n bá láwọn yìí ní sàká, Abubakar ní ẹ kógun jà wọ́n, ẹ kọ́ àkógun jà wọ́n ni òun ò ṣe ní yọ sàká, ẹ kógun jà wọ́n, kẹ fọ́ọ̀sì wọn, kẹ gba owó lọ́wọ́ wọn.
وقال قولته المشهورة: والله لو منعوني عقال بعير كانوا يؤدونه للنبي لقاتلتهم عليه.
Níbi sàká nira lára wọn dé ní ọ̀kan náà àwọn àfa wa, òun ní ìtọ́gbọ́lọ́nà nábì àyà yìí àti Sayyidina Umaru radiyallahu ta'ala anhu.
Sàká lé lọ́dọ̀ wọn pé kó lóò ní yọ sàká, òun lòun fẹ́ lè pa wọ́n. Ọ̀ ṣe ní yọ sàká tó o sì lówó lọ́wọ́.
Ó ṣe
Ìgbé yìí tọ́lọ́hún wí àyà yìí kìí sáyà pẹ̀lẹ́pẹ̀lẹ́, kìí sáyà nàmbà mọ̀fẹ́, àyà nàmbà túláàsì ni. Ìnàmá.
إنما الصدقات للفقراء والمساكين.
Ọlọ́run fẹ́ òṣì lọ́fẹ́ pinnu ìtọ́lọ́, Ọlọ́run fẹ́ pinnu òṣì, ẹ̀yin tó fẹ́ kó ṣe ọ sẹ́kù.
Ọlọ́run fẹ́ pín ní òsì, ẹ̀yìn sì fẹ́ kí òsì ó sẹ́kù.
Ẹ̀yin tó torí ẹ̀ gbé wánu, ó ní ìnáma sọ̀dọ̀kọ́.
إنما الصدقات للفقراء.
Ó ní kó rí sàká lil fuqara.
والمساكين.
Àwọn tá a ní kẹ́ fún làwọn fúkàrà, àwọn tí ò ní ẹrù àwọn náà lọ́rọ̀ káàánú ó da alárísìkí inú owó tá a fún yín.
والمساكين.
Àwọn tó ní tí ò ní tó ẹrù wọn lọ́rọ̀ káàánú ó da alárísìkí inú owó tá a fún yín.
والعاملين عليها.
Àwọn tó ń gba sàká, ẹrù wọn lọ́rọ̀ nínú owó nìkan ó da alárísìkí.
والمؤلفة قلوبهم.
Mu'allafatil qulubuhum, àwọn tí èsì ẹlẹ́sìn yín, òun ló bí ọmọ Abubakar kọ́ ìrántí nìsín.
أسماء.
Ló òun lóró òun ní yọ sàká fún ìyá òun.
أسماء.
Asmaku òun ti gbà sílámù, ìyá rẹ̀ gbà sílámù. Ó wá wò wípé oúnjẹ sílámù ò ní jẹ, àǹfààní sílámù kò ní tọ́ sí ọ. Bá kọ́ra kọ́.
ليس عليك هداهم.
Ẹ ṣeun. Kọ̀ wá fún ìyá ẹ̀ ní sàká. Bí Abubakar dẹ̀ lówó, kọ̀ wá ní fún ìyá rẹ̀ torí pé kò gbà sílámù.
ليس عليك هداهم ولكن الله يهدي من يشاء.
Ọlọ́run láti máa wù. Ọlọ́run ní mànà wọn ò sí lọ́wọ́ yìí o lẹ́sà.
عليك هداهم.
Kódà ní tọ́lọ́run bíjà yéé ṣe kírísítẹ́nì o, olùṣẹbọ ni. Àmọ́ Ọlọ́run ní ọ̀wà torí mi ní ìṣe ọ̀sẹ̀ ìyá rẹ̀ ò ní fún ló jẹ mọ́ torí kékeré ìgbà sílámù tí wọ́n ló ní, èmi mo ní. Ọlọ́run ní
ليس عليك هداهم ولكن الله يهدي من يشاء.
Ọlọ́run ní ìmọ̀nà wọn ò sí lọ́wọ́ yín, èmi Ọlọ́run lèmi fọ̀nà àmẹ́ni mo bá fẹ́ o.
وما تنفقوا من خير فلأنفسكم.
Ọlọ́run ní tẹ́ bá ná lówó ẹ̀ náà fèrè ara yín ní kí wàhálà yín pọ̀ sí i, ẹ̀yin náà lẹ́ padà gbẹ̀sẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn.
وما تنفقون إلا ابتغاء وجه الله.
Ọlọ́run ní ìtẹ́ bá ṣe ẹ fi wojú rẹ̀ mi Ọlọ́run ọba ni.
وما تنفقوا من خير يوفى إليكم.
Ọlọ́run ní ìtẹ́ bá ṣe nu dáadáa, ẹ̀yin náà lápadà pay back lákẹsàn rẹ̀ fún.
وأنتم لا تظلمون.